Kí n mọ mú lọ́ọ̀yì.
Abẹ ni.
Abẹ. Mo fi òun lẹ́nu bí abẹ. Jẹ́ wọ́n mọ̀ pákọ ni ọ́. Èyí ṣàbọ̀ àtẹ̀yìntọ̀. Ẹnikẹ́ni tó bá kọjá lójú abẹ rẹ kọ́là bí karahun ìgbín ti kọlà fọmọ aláìgbọràn pẹ́rẹpẹ̀rẹ.
Ó túmọ̀ sí pé ẹni bá béèrè ikú lọ́wọ́ mi kí n ta fún un.
Táfùn fa ìsàn àrùn tí gbọ́mọ ẹlòmíì dè mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ wọ́n mọ̀ pé ìtàkùn tó ní kájànà kó mọ̀ wọ́dù tòun terin ní ò lọ.
Èmi ìyálóde Adédùntàn Àbẹ̀wò, mo ní kú lápò, mo tún ní lápò, gbogbo ara mi kìkì májèlé fẹ́ni bá béèrè fún.
Ooo, Àbẹ̀wò ò tí ì jọ mí. A ní òfìyálóde Adédùntàn lẹ̀sẹ̀gbẹ́ kan báyìí kó o dà para, kó o ta ọmọ aláìgbọràn parapara.
Èmi àpáta pààrà tí ń parẹ́ lájúbà.
Showing now on Okiki Premium TV.